Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na the land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ṣé ẹ wá rí ìgbà tí wọ́n tún kọlu ilé bàbá wa, tí wọ́n kọlu ilé bàbá wa Olóyè Sunday Igboho, àwọn ọba kan náà gbà lára owó ẹ̀mí àwọn àdùgán. Wọ́n ṣàlàyé fáwọn ọba ilẹ̀ Yorùbá, torí pé ṣe mọ̀ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá, PDP and APC ní gbogbo wọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan tá a fi sọ̀rọ̀ pé ọba wọn lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àwọn gan tí wọ́n dìídì ṣe iṣẹ́ ọ̀hún, àdùgán ti kó méjì lọ́nu wọn. Àní dárúkọ, ṣùgbọ́n àdùgán ti kó méjì lọ́nu wọn, ṣùgbọ́n wọ́n sì kù sílẹ̀ Yorùbá tí wọ́n sì ń da ilẹ̀ Yorùbá láàmú. Ọba Olúwo sì wà ń bẹ̀, ìyẹn ó sì ń ṣe fìtìnọ́tì fún ilẹ̀ Yorùbá. Ọba Olúwo ó sì ń ṣe fìtìnọ́tì fún ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ọba amúgbó yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní àwọn ọba kan náà gbà nínú owó ẹ̀mí bàbá olóyè Sunday Ìgbòho. Àwọn ọba ilẹ̀ Yorùbá kan gbà nínú owó ẹ̀mí Àdùgán àti àfáà àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Àwọn ọba ilẹ̀ Yorùbá gbà nínú owó wọn bó ṣe gba owó ẹ̀mí Abíọ́lá. PDP, APC lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tèmi, tí ilẹ̀ Yorùbá bá dé, mo máa fẹ́ lè sọ wípé mo máa wà lára àwọn gan tá a sọ wípé mo fẹ́ lè máa fẹ́ sọ pé kó má yan, kò ní sí ọba kankan nílẹ̀ Yorùbá mọ́, pé wọn ò gbọ́dọ̀ ọba lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba ti useless. Ọba ilẹ̀ Yorùbá ó ti useless, kò sí nǹkan kan fún ọba mọ́. Àtàwọn eléyìí gan tó sọ̀rọ̀ sókè o, àtẹlẹ́ tí ò sọ̀rọ̀ sókè o, they are all same thing because wọn ò ní agbára. Because àwọn ọba tó sọ̀rọ̀ sókè gan, kí ni ojúṣe wọn? Kí ni nǹkan tó ń ṣe? Wọn ò tó, wọn ò lẹ́nu, agbára ti kúrò lọ́wọ́, ti àṣẹ ti kúrò lẹ́nu wọn, agbára ti kúrò lọ́wọ́ wọn láti lè pàṣẹ fáwọn ọmọ ogun ìlú pé ẹ kóra yín jọ, ó yá, ẹbẹ̀, ẹ lọ kọlu Fúlàní bí, ẹ lọ kọlu Fúlàní bí. Kò sí àṣẹ yẹn. Wọ́n kàn ń gbójú jáde náà ni pé kọ́ lè wà ń bẹ̀, kọ́ lè sọ pé àwọn náà yọjú, kọ́ lè sọ pé àwọn náà yọjú. Ọba kan gbéra, ó lọ kí bàbá wa, ó lọ, ó lọ, ó lọ, ó. Ee, Ọláníyì Yakub, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún bọ̀bọ́ yìí ní size ẹ̀ kó tó lọ, kó tó kúrò lórí ìkànnì. Ọláníyì Yakub, ẹ bá mi fún ní size ẹ̀. Mi ò ní dá ẹ lóhùn, àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá dá ẹ lóhùn. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé no going back ni wá. Àwa ò bẹ̀rù, a dẹ̀ fear anything. Ibi tá a dúró yìí, a dúró ni, a dúró ṣánṣánṣán. Ẹ bá mi fún bọ̀bọ̀ Ọláníyì Yakub yìí, ẹ bá mi fún ní size ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, mo ní àwọn ọba gan tí wọ́n ti ẹ̀ gbójú jáde gan, mo ní kí ni iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá gan? Kí ni wọ́n ṣe fún wa nípa ìpànìyàn yìí? Kí ni nǹkan tí wọ́n ṣe láwọn tí wọ́n gbójú wọn jáde? PDP and APC, everybody wọ́n underground. PDP and APC ni mo dẹ̀ máa rọ bàbá mi Olóyè Sunday Igboho. Eléyìí tí wọ́n fi ń àwọn àlejò tán bá máa gbà, mò ń sọ, ẹ jọ̀wọ́, bàbá mi olóyè dòná, ó ní àwọn ibì kan náà tí mo ti lè deliver message yìí tá dọ̀dọ̀ daddy mi, màá deliver ẹ̀ ń bẹ̀. Mi ò ní deliver ẹ̀ lórí afẹ́fẹ́ ẹ̀, torí ó níbì kan náà tí mo ti lè deliver ẹ̀ tá kàn wọ́n lára ní kíákíá. Àwọn ọba tí wọ́n ń gbójú jáde, tí wọ́n tiẹ̀ ń jáde yẹn, kí ni iṣẹ́ wọn? Kí la ti rí ní agbègbè wọn? Gbogbo ilẹ̀ wọn pátápátá, àwọn fúnra wọn ló ń tà fún Fúlàní. Bàbá mi Ẹnjìnìá Gbádébọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ọba wa ló ń talẹ̀ wa fún àwọn Fúlàní, torí pé kí wọ́n lè rówó, torí ó ti wà ní agenda wọn pé tó bá ti débẹ̀ o, fi Fúlàní joyè àbí kó talẹ̀ fún wọn, ibẹ̀ ló ti máa rówó. So tílẹ̀ Yorùbá bá dé, mo máa wà lára àwọn tí ò ní support pé kí ọba kankan wà lórí ipò, lórí oyè. Tó bá dẹ̀ máa wà, Wọ́n máa àwọn ọ̀gá wa lókè, mo mọ̀ pé ọlọ́pọlọ ni wọ́n á ṣe dáadáa tó yẹ pé kò ní sí pashpash, kò ní sí pé ẹnìkan wà lamẹ́ríkà, ẹ máa mú bọ̀, ẹ jẹ́ kó wá jọba nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀. Àwọn afọbajẹ nìyẹn o. Ọ̀jájá ti Ilé Ifẹ̀, ó jòkó ti gold Ilé Ifẹ̀, ó jí gold, ó jí gold yẹn lójú méjèèjì ni. Ó ń jí gold wa lójú méjèèjì, gold tó yẹ kó máa store fún ìrandíran ọmọ wa tó bọ̀ lẹ́yìn ọ̀la. Ọ̀jájá dánìkan jòkó tí gold wa ló fi ń ṣọlá, òun ló fi ń ṣọlá. Ìyá dẹ̀ ń jẹ ọmọ Ilé Ifẹ̀. PDP àbí APC ni? Níbi tí wọ́n tún sọ pé Ọ̀jájá tún bá tiẹ̀ dé nílé Ifẹ̀, ó tún láwọn security kan tó yẹ pé gbogbo ilẹ̀ tí ó ti tó jẹ́ ilẹ̀ onílẹ̀ tó ti dá oko sí, Ọ̀jájá tún gbẹ́sẹ̀ lé àwọn ibì kan bẹ̀, tó yẹ pé ó tún yan security síbẹ̀ pé anybody tó bá débẹ̀ o, kó máa lé wọn sígbó. Irú ọba wo nìyẹn? Ara òrokùn, ara òrọ̀dù yẹ ará ìlú, ṣùgbọ́n ọba ń gbádùn yìí, ọba ń gbádùn yìí. Wọ́n aṣọdún ajé, ajé tí ò sí nílùú fún ara ẹ̀. Wọ́n ní wọ́n ṣọdún ajé, ajé òun gangan ò sí lọ́wọ́ ọmọ nílùú. Àwọn ọmọ nílùú ń rùn pa, àwọn ọmọ nílùú ò gbádùn. Àwọn ọmọ nílùú gan pariwo pé kí Nàìjíríà pín káwọn lè ní ìgbádùn ayé wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní àwọn ọba yìí wà lára àwọn tó gbowó ẹ̀mí bàbá Olóyè Sunday Ìgbòho bí wọ́n ṣe gbà tàbíọ́lá. Ṣé ẹ mọ̀ wípé wọ́n kọ́kọ́ fẹ́ ti Gàníyù Àdàmú, wọ́n kọ́kọ́ fẹ́ tì sí bàbá wa ńgbà yẹn? Èní ni ọdún kan, a gbọ́dọ̀ ṣe ìrántí gbogbo ohun tó ṣẹlẹ̀. Èní ni ìrántí ọdún kan, a gbọ́dọ̀ ṣàlàyé bí bó ṣe ṣẹlẹ̀ gangan fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o. Gbogbo nǹkan tí ẹ ní tí a fi ń wò pé àwọn àgbààgbà, kò sí àgbààgbà kan nílẹ̀ Yorùbá mọ́ o, ju àwa tí a jẹ́ Yorùbá Nation. Àwa ni àgbààgbà táyé ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ṣé rí àwọn àgbààgbà tẹ́ ẹ gbójúlé, tẹ́ gbà pé wọ́n lè gbà yín, gbogbo wọn pátápátá ló ti jẹ dòdò, ẹnu wọn ò tó dòdò mọ́. Àtọba àtìjòyè, gbogbo wọn, they are all same, mùjẹ̀mùjẹ̀ ní gbogbo wọn, torí pé gbogbo wọn yẹn lẹ̀rù ń bà, gbogbo wọn yẹn lẹ̀rù ń bà pé tí Yorùbá Nation bá dé, gbogbo dúkìá wa, gbogbo dúkìá owó wa tí gbogbo wọn ti fi kó ìkọ̀rọ̀ tí wọ́n jọ, wọ́n mọ̀ wípé wọ́n á máa gbà á lọ́wọ́ wọn. Ẹlòmíì nínú wọn á kú sẹ́wọ̀n, á kú sẹ́wọ̀n. Ẹlòmíì á travel lọ, kò ní padà wálé mọ́, torí pé kí ni? Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́, wọ́n ti fi tú ayé tí wọ́n ṣe, wọ́n ti bà ayé àwọn ènìyàn jẹ́, wọ́n ti fi kú tú tìrandíran ọmọ wọn ṣe. Ṣùgbọ́n wọn ò wá mọ̀. Nǹkan ni mo wá fẹ́ kó dá wọn lójú, àtọba àtìjòyè àti ẹ̀yin olóṣèlú, ayé tiyín, ayé tẹ̀ ń jẹ lọ́wọ́, ẹ ti jẹ ayé ìrandíran ọmọ yín, ẹ ti jẹ́ máyé. Èmi àrólé ni mo sọ bẹ́ẹ̀ fún yín o, ẹ lọ kọ sílẹ̀. Ẹ̀yin ọba mùjẹ̀mùjẹ̀, ẹ̀yin ọba apànìyàn, ẹ̀yin ọba tẹ́ ẹ̀ gba Fúlàní láàyè, tẹ́ ẹ̀ talẹ̀ fún Fúlàní, tẹ́ ẹ̀ ní kí Fúlàní máa bọ̀ nílùú yín, tẹ́ ẹ̀ fi Fúlàní joyè, ayé yín, ayé tẹ́ ẹ̀ jẹ lọ́wọ́lọ́wọ́, ẹ ti ń jẹ tìrandíran ọmọ yín, ìran ìrandíran ìrandíran ọmọ yín, ẹ ti ń jẹ máyé. Ṣẹ́rí ìgbà tó wá máa kàn ìrandíran ọmọ yín yẹn, ìyà yẹn ni wọ́n máa wá jẹ. Gbogbo nǹkan tẹ́ ti jẹ lọ́rọ̀ yẹn, ìyà yẹn làwọn ìrandíran ọmọ yẹn máa jẹ, nítorí pé ẹ ti ba ayé aláyé jẹ́ fi tú ti yín ṣe. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ẹ máa kẹsàn-án ẹ̀, ẹ lè kálákẹ́ kákòkò lórí ẹ̀? Àfi yín ṣaṣojú nílẹ̀ Yorùbá láti wípé kẹ́ ẹ lè ṣaṣojú fún wa, kẹ́ ẹ lè gbà wá nígbà tí ogun bá dé, kẹ́ ẹ lè gbà wá nígbà tí àwọn ọmọ Yorùbá bá ń ké, ta bá ń ké gbé oró, kẹ́ ẹ lè wà ń bẹ̀ fún wa, kẹ́ ẹ lè gbọ́n ìyà wa dànù, kẹ́ ẹ lè gbà wá gẹ́gẹ́ bí bàbá. Ṣùgbọ́n kí lẹ ṣe? Ẹ kọ̀yìn sí wa nítorí ìjẹkújẹ tiyín. Ọba Ilé Ifẹ̀ ó kọ̀yìn sí wa, ó kọjú sí gold wa nílé Ifẹ̀, ó kọ̀yìn sí àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ nílùú gan, gbogbo wọn ló ń pariwo. Ó kọjú sí gold wa, ó ká àwọn China síbẹ̀ kí wọ́n máa wá, ó ká àwọn Fúlàní síbẹ̀ kí wọ́n máa wá gold wa. Ẹ́ gbogbo nǹkan tó yẹ kí àwọn ìrandíran wa máa fi sọ̀rọ̀ ajé, kò sí nǹkan kan tí àwọn bàbá wọ̀nyí tí wọ́n ní fún wa. Wọn ò ní ọjọ́ ọ̀la, future wa ò sí lọ́wọ́ wọn pàápàá, kò sí future wọn. Àwọn go wa mọ̀ pé bí wọn ò ṣe fi future fún wa yẹn ni wọn ò ṣe fún àwọn ọmọdọ́mọ wọn tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la, because àwọn believe pé bí Nàìjíríà ṣe máa máa lọ nìyẹn. Wọ́n wá invest sí òkè òkun fún àwọn ọmọ wọn. Àwa mọ̀ pé tó bá pẹ́, tó bá yá, ṣebí àwọn ọmọ òun náà fẹ́ padà wálé.
Bí wọ́n bá dẹ̀ padà wálé, ẹrú nìyẹn, wọ́n dẹrú nílùú onílùú. Ṣe é pé mo sọ kinní kan fún yín? Kẹ́ ẹ lọ sí ìlú onílùú, kọ́ máa fún yín ní permanent resident, òwò ẹrú ni, wọ́n rà yín lẹ́rú nìyẹn. Kí wọ́n máa gbé permit gbé, wọ́n ti mọ̀ pé ìlú yìí ò dáa, pé ibi náà lẹ máa fẹ́ kú sí. Wọ́n á gbé permanent resident lé yín lọ́wọ́ torí pé ẹ ti pẹ́ ń bẹ̀. Wọ́n á mọ̀ pé ẹ lè lọ lé mọ́. Òkò ẹrú, òwò ẹrú ni permanent resident. Òwò ẹrú ni kó sọ pé wọ́n fún yín ní passport ìlú òyìnbó, pé America passport rèé, ẹ kíní green ID rèé, green passport rèé, dóò náà lè fi ṣe nǹkan tó bá wù yín o, ṣùgbọ́n wọ́n ti rà yín lẹ́rú sọ̀hún yẹn nìyẹn. Ṣé ọmọ Amẹ́ríkà nìyẹn ni? Ìwọ tó ní passport Amẹ́ríkà lọ́wọ́, ṣé Amẹ́ríkà náà forí rẹ sọ? Ìwọ tó dẹ̀ bímọ ń bẹ̀, ìrandíran tiẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí abẹ́rẹ́ bá fà, okùn díẹ̀ àtẹ̀lé ni. Ó yẹ kó o mọ̀ pé ilẹ̀ Yorùbá gangan la forí rẹ sọlẹ̀ sí, ibẹ̀ ní orírun rẹ. Ṣùgbọ́n àwọn olórí burúkú wọ̀nyí, wọ́n á kó gbogbo owó wa, wọ́n á kó lọ ìlú òyìnbó, wọ́n á lọ fi invest sàn, wọ́n sọ ilẹ̀ wa dahoro. Kò sí anybody tó bá ti wá fẹ́ dìde báyìí pé kò ń jà fún wa, wọ́n á ní kó lọ pa. Anybody tó bá sọ pé òun fẹ́ jà fún wa báyìí, wọ́n á ní kó lọ pa, nítorí pé wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan tó kó jọ yẹn, tí ojú àwọn ọmọ Yorùbá bá là bó ṣe là yìí, wọ́n á máa gba nǹkan wa padà, á dẹ̀ máa gbà á. Ẹ sọ fún Ọ̀jájá pé gbogbo gold tó kó, pé kó máa kó, ẹni kó máa kó, ṣèbí Ọlọ́run ló ní, ẹni kó máa kó. Tó bá tà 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 tí ò ṣe é ta, ẹni kó tún máa jẹ, ẹni kó máa jẹ gold yẹn. Ìyà ń jẹ aráàlú. Wọ́n ní ibẹ̀ lójú ojúmọ́ ti mọ́ wálé ayé. Tí ọba Ilé Ifẹ̀ bá bọ́ sórí tẹlifíṣàn, tó bá pàṣẹ pé ìpànìyàn yìí ó ti tó, òun máa káwọn ẹmẹ̀wà òun jáde láti máa tákù gbogbo àwọn bíi, ṣé kò láṣẹ ẹni? Even kí ìjọba wá wọ̀nù ẹ̀gan kọ́kọ́ àmì wá, ọba Ilé Ifẹ̀ tó láti sọ fún ọ pé àti àmì wọn àti gbogbo wọn, gbogbo wọn máa ṣègbé. Kò sí àwọn alágbára tí ọba Ilé Ifẹ̀ lè bá sọ̀rọ̀ ní ó yẹ gbé nǹkan ìbílẹ̀ jáde. Gbogbo ibi gan tó ń pè ní báràkì yẹn gan, kí gbogbo bẹ̀ sink, kí gbogbo wọn wọlé lọ. Ṣé kò sí agbára yẹn ni? Agbára yẹn wà, bẹ̀tẹ̀ àwọn kan wà náà tí wọ́n ń dúró de pé kí ọba ó pàṣẹ. Bódìgbà tó bá pàṣẹ, torí àwọn yẹn wọ́n ti da ìmùlẹ̀. Gbogbo àwọn tí wọ́n táwọn ọba yẹn bá ti rí i pé wọ́n ní agbára yẹn lọ́wọ́, tó bá ti mọ̀ pé agbára burúkú yẹn, agbára tó dà yẹn wà lọ́wọ́ wọn, gbogbo wọn náà máa ń ṣe ìmùlẹ̀ fún. O ò gbọ́dọ̀ ṣe báyìí láì jẹ́ pé mo sọ pé báyìí ni. O ò gbọ́dọ̀ rìn báyìí láì jẹ́ pé mo sọ pé báyìí ni kò rìn. O ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí láì jẹ́ pé mo tọ́ ẹ sọ́nà. Gbogbo àwọn jagunjagun yẹn ni tó bá ti mọ̀ pé ó lágbára, gbogbo wọn náà máa rà. Ẹ wo ìgbà bàbá wa olóyè Sunday Igboho, ṣèbó nígbà ayé wọn ó ṣiṣẹ́ fún nígbà tó rí pé ọmọ nílé ni, tó rí pé ọmọ nílé lélẹ́yìí. Wọ́n pe bàbá yẹn, mo ti gbàgbé orúkọ bàbá yẹn, mo rántí orúkọ bàbá yẹn tí bàbá yẹn ṣiṣẹ́ fún gbà yẹn, tó rescue bàbá yẹn nígbà ogun Àkúrẹ́, nígbà tó wọ́n fẹ́ raise flag, wọ́n fẹ́ ṣe kinní kan nígbà yẹn. Bàbá yẹn sọ story yẹn. Ṣèbí wọ́n rí pé ọmọ nílé ní gbogbo wọn yẹn pátápátá làwọn olóṣèlú yẹn máa arrest. Gbogbo àwọn alágbá ilẹ̀ Yorùbá pátápátá ni Ganiyu Adamu náà ti arrest, tó ti gbé ìmùlẹ̀ síwájú wọn pé òun ni kọ́ múlẹ̀ fún, wọn gbọ́dọ̀ múlẹ̀ fúnlẹ̀ Yorùbá. Àwọn Àmọ̀tẹ́kùn ńgbà táwọn náà dìde, àwọn bàbá yẹn fẹ́ gbé ìmùlẹ̀ sílẹ̀ pé kán búra pé wọn ò ní lò wọ́n fọlọ́ṣèlú, wọ́n ignore àwọn bàbá yẹn. Àwọn olóṣèlú náà wá ń lo Àmọ̀tẹ́kùn sìn. Ẹ̀yin náà ẹ wò yẹn, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe wá rí. Ẹ wá wo bí gbogbo ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ṣe kó gbogbo ẹ̀ sínú àpò, wọ́n kó gbogbo ẹ̀ sínú kóló, wọ́n kó gbogbo ọmọ Yorùbá pátápátá, wọ́n kó wọn sínú àgọ́ adìyẹ, wọ́n tilẹ̀kùn mọ́. Àwa dàbí ẹran lọ́wọ́ wọn, àwa dàbí ẹja lọ́wọ́ wọn, àwa dàbí kọ̀ǹkọ̀ lọ́wọ́ wọn, àwa dàbí nǹkan ìjẹ lọ́wọ́ wọn. Tó bá ti tásìkò tó fẹ́ lò wá, wọ́n á ṣí wa kúrò nínú apẹ̀rẹ̀, àjáde, wọ́n á dàgbàdo sílẹ̀ fún wa. Àfẹnugbó àgbàdo, inú wa dùn láti bí odidi ọdún 1 tá ti wà nínú kóló, láti bí odidi ọdún 4 tá ti wà nínú apẹ̀rẹ̀, láti odidi ọdún 8 tá ti wà nínú kèǹgbè. Wọ́n á tún ṣí wa lẹ̀ torí pé wọ́n tún fẹ́ rí wa lò, wọ́n fẹ́ lò wá, wọ́n á tún dàgbàdo sílẹ̀ fún wa.
Bless your existence. May God bless your new way.
Ẹ̀yin ọmọ Yorùbá, thank you bàbá mi Usman Adédòkun, ẹ mà ṣeun o. Ẹ bá mi, anybody tí tó bá ti wá síbí kẹtì, tó bá ti sọ̀sọ́kùsọ̀ bí kẹtì mọ̀ pé olóṣèlú ni, ẹ bá mi máa gbé nǹkan tí wọ́n máa sìn, ẹ bá mi máa gbélé wọn lórí, torí pé ìpànìyàn tó ń ṣẹlẹ̀ yẹn, inú wọn dùn sí nìyẹn. Àwọn ni wọ́n rí jẹ nídìí ìbàjẹ́. Ṣé rí gbogbo àwọn onítíátà tí wọ́n jáde lánàá tí wọ́n ń pariwo pé Tinubu náà, gbogbo wọn yẹn lórí jẹ nídìí ìbàjẹ́. Wọn ò lè fẹ́ kó dáa nítorí pé owó wa ń bẹ lọ́wọ́ wọn táwọn náà ti fi kó dúkìá jọ. Ọlọ́run á gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo bí wọ́n ṣe ṣe ilé ayé wa, ẹ wo bí wọ́n ṣe camp wa. Kò sóúnjẹ, kò sí nǹkan kan.
Kò ebi ń pa ìlú, gbogbo nǹkan ṣe àwọn ará bíi ṣèbí ẹ̀rí ọba ń jó sàázù Okotia, ọba ilẹ̀ Yorùbá ó jó sàázù. Ọba ilẹ̀ Yorùbá kan náà ló sọ pé òun máa pa ìṣẹ̀ṣe rẹ́ nílẹ̀ Yorùbá, pé kò sí nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe. Ọba kan náà nìyẹn o. Àwọn ọba tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ Yorùbá fún kó tó di pé wọ́n gorí oyè, wọ́n kọ̀ wípé owó wà lọ́wọ́ wọn, wọ́n mú wọn wá, wọ́n fà wọ́n sórí àpèrè sódà tí wọ́n á lè talẹ̀, talé, ta góòdì, ta gbogbo nǹkan dúkìá ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tó jẹ́ tèmi wá gbẹ́sẹ̀ lé wọn, làwọn làwọn ní, ọba ló nílẹ̀. Wọ́n jayé ìjẹkújẹ, wọ́n jayé ìṣekúṣe, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe nílẹ̀ Yorùbá. Mo máa wà lára àwọn tó máa vote sẹ́ pé à nídìí ọba nílẹ̀ Yorùbá mọ́, pé kó má sí ọba kankan nílẹ̀ Yorùbá mọ́ sẹ́ẹ̀. Mo máa wà lára àwọn tó máa vote ẹ̀ pé kó má tiẹ̀ sọ́ba, because ayé ìgbà tá a wà yìí ló yẹ kọ́ba ó gbà wá, ó yẹ kọ́ba ó ṣojú ẹ̀tọ́ rẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ ni. A yàn wọ́n síbẹ̀ láti gbà wá nígbà tá a bá ń sọ ẹkún ni, ṣùgbọ́n kí náà ṣe fún wa? Wọ́n túbọ̀ ń pa wá lẹ́kún sí nítorí owó, nítorí ìjẹkújẹ. Tí wọ́n bá ti sọ pé ẹnìkan fẹ́ du oyè báyìí tó fẹ́ wọlé, ọ̀nà bí àwọn ọmọ wọn ṣe máa da mínísítà, bó ṣe máa da minister of kíní kan, minister of kíní kan, òun ni wọ́n máa máa lé kiri. Àwa tí a jẹ́ mẹ̀kúnnù tí wọ́n jọba lé lórí yẹn, kò sí nǹkan kan fún wa. Ẹ́ wọ́n wá ń ṣe ilé ayé wa bákan bákan. Wọ́n tún ṣe ìyẹn tó, wọ́n tún kó Fúlàní, wọ́n tún kó sínú gbogbo olúgbó wa. Wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ pátápátá, wọ́n fẹ́ silent wa ká má tiẹ̀ lè rí nǹkan kan ṣe. Ibo wọ́n bench Ibo, Ibo lè jẹ́ president Nàìjíríà. Bí Nàìjíríà yẹn, èmi mọ̀ pé kò ní sí o. Ẹ wọ́n mọ̀ pé Yorùbá wọ́n lẹ́nu, wọ́n lè wọ́n ní agbára, wọ́n ní gbogbo nǹkan. Òun náà fi sọ pé Yorùbá ló kàn tó fi ń deceive wa. Ẹ̀yin ọmọ Yorùbá, bó ti sọ fún yín, ẹ ò gbọ́dọ̀ dìbò kankan nílẹ̀ Yorùbá mọ́, torí tẹ́ ẹ bá dìbò, ṣé láwọn tí wọ́n pariwo ẹ Tinubu, àwọn yẹn kánkọ̀sì ni wọ́n, ìmùlẹ̀ ní gbogbo wọn, ọmọ ẹgbẹ́ ni wọ́n, ẹ gbọ́dọ̀ join wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní àwọn ará bí wọn ò nífẹ̀ẹ́ wa, inú àgò ni wọ́n kó wa sí. Tó bá ti dìgbà ìbò ni wọ́n máa tú wa síta, tó ń dàgbàdo fún wa. Àgbàdo tí wọ́n ń dà fún wa ò ní 10,000, 2,000, 3,000 tó ń fi lé àwọn ìyá wa kiri. Ṣùgbọ́n àgbà aládùúrà pé ẹ̀jẹ̀ Àdùgán á dá wọn lẹ́jọ́ lọ́jọ́ tòní. Ẹ̀jẹ̀ Àdùgán á gbẹ̀san gbogbo ìwà ìkà tí wọ́n ti wù sí ọmọ Yorùbá pátápátá. Ẹ̀jẹ̀ àfáà á gbẹ̀san gbogbo nǹkan tí wọ́n ti ṣe. Ọmọ Yorùbá o, ọmọ Yorùbá o, èmi àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmọ ẹ̀kọ́ Balọ́lá JP. Kọ́lọ́n kó san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi sí ilẹ̀ Yorùbá. Kọ́lọ́n kó san fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ sí ilẹ̀ Yorùbá, lágbára Elédùmarè, lágbára ọ̀sán bíkín, lágbára igba rúmọ lójú kọ̀tún ojú kò sí, bẹ́ẹ̀ ló máa rí o. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dúró gígírígírí, ẹ jẹ́ káwa náà wà nínú ìmùlẹ̀ tiwa. Ìmùlẹ̀ tiwa ní no going back. Ìmùlẹ̀ tiwa ni pé a ò ní padà sẹ́yìn. Ìmùlẹ̀ tiwa ni pé gbogbo ẹ̀jẹ̀ tí Àdùgọ́ ta sílẹ̀ kò ní já sásán, kò ní ti ọwọ́ mi bàjẹ́, kò ní ti ọwọ́ mi já sófo, kò ní ti ọwọ́ mi já sásán. Yorùbá Nation yà gbọ́dọ̀ gbà á ká tó sinmi. Ìdúró ò sí, ìbẹ̀rù ò sí, ìsinmi ò sí láì jẹ́ pé a gba Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká faraya, ẹ jẹ́ ká máa dá bínú lójoojúmọ́, ẹ jẹ́ ká máa bínú sí ilẹ̀ Nàìjíríà lójoojúmọ́. Tí a bá jí, ẹ jẹ́ kínú á máa bí wa sí gbogbo àwọn olóṣèlú wa. Ẹ máa ṣe rí gbogbo abẹ́rí, ẹ má worry. Àdùgán ó máa fi gbogbo nǹkan tó jẹ́ èèwọ̀ wọn, ó máa fi nù wọ́n mọ́jú èní. Gbogbo àwọn olóṣèlú yẹn tí wọ́n ní agbára lọ́wọ́ yẹn, tí wọ́n ní agbára lọ́wọ́ yẹn, mo máa fi yé yín lẹ́nìí pé Àdùgán, gbogbo nǹkan tó jẹ́ nǹkan èèwọ̀ tó sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe, Àdùgán máa fún wọn jẹ lóru èní mọ́jú. Wọ́n máa jẹ kí gbogbo nǹkan èèwọ̀ yẹn wọ́n máa jẹ, nítorí ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ ti pọ̀jù ní o. Àwọn ẹ̀jẹ̀ wọ̀nyí ló máa dìde nínú ìbínú. Gbogbo àwọn ẹ̀jẹ̀ ọmọ tuntun tí wọ́n ti pa, gbogbo àwọn ẹ̀jẹ̀ ọmọ tuntun tí wọ́n ti ṣe léṣe. Àná ni mo tún sì rí fídíò kan tí arábìnrin yẹn ń gbó bí ajá. Nínú fídíò yẹn, ó dẹ̀ ń gbó bí ajá. Wọ́n ní ọmọ yahoo ti lò ó, wọ́n ní ọmọ yahoo ti lò ó. Arábìnrin yẹn, ìwòwò ọmọlúàbí ló wà, ó dẹ̀ ń gbó bí ajá, ó ń gbó bí ẹranko. Tí mo bá ṣe tán, mo máa try láti cover ní ara kinní yẹn, màá send ẹ̀ sí orí Facebook mi, ẹ̀ rí. Ó ń gbó bí ajá, ó ń gbó gidi bí ajá ni. Wọ́n ní ọmọ yahoo ti lò ó. Ṣé tí ìdẹ̀ra bá wà nílẹ̀ Yorùbá, kí ló ń jẹ́ yahoo? Tí ìdẹ̀ra bá wà nínú ilẹ̀ Yorùbá, kí ló ń jẹ́ oṣó? Wọ́n ní ọ̀wọ́ ọmọ tuntun ò jẹ́ kán gba lórí, kì í ṣe bí tàwọn olóògùn owó. Wọ́n ní ọ̀wọ́ ọmọ tuntun ò jẹ́ kí wọ́n ṣe níkà, kì í ṣe bí tàwọn àwọn ènìyàn ẹ̀ka wọn yìí, kì í ṣe bí tàwọn olóṣèlú. Wọn a máa fọmọ tuntun gúnṣẹ́, wọn a máa fi ọmọ tuntun gún ọṣẹ́.
Wọ́n á máa yọ, wọ́n á máa pa aláboyún toyúntoyún, wọ́n á máa gbóyún ẹ̀ jáde, wọ́n á máa gé private part ènìyàn láì tí ì kú. Ẹ wo ọmọ tí wọ́n pa sínú BRT ní Èkó, Bámiṣẹ́. Wọ́n gé private part ọmọ ẹ̀ tí ó sunkún títí tó fi kú ni. Ǹjẹ́ ẹ tún padà gbọ́ nǹkan lé lórí? Àwọn olóṣèlú ló lò ó. Ẹ ti gbọ́ pé àwo ló ń gbàwó nígbọ̀wọ́ àwé àwé ẹni ọmọ tó mú yẹn lọ fílẹ̀, ọmọ wa ni o. Àwo ló ń gbàwó nígbọ̀wọ́ o. Táwo ò bá gbàwó nígbọ̀wọ́, kí ló máa ṣe ń kọ́? Àwo àtẹ, àwo àyà ni o. Ó yá, filẹ̀. Ẹ rí, ǹjẹ́ padà gbọ́ anything lórí máa yẹn tí wọ́n mú lọ́jọ́ yẹn tó ń lọ pa Bámiṣe? Wọ́n ti filẹ̀ bó ṣe wà yẹn. Ẹ̀yin ẹ lọ sí, ẹ ní kí family Bámiṣe sọ pé òun fẹ́ lọ rí ẹni tó pa ọmọ òun. Ẹ kàn sọ pé kí family Bámiṣe lọ, kó lọ sí police station pé òun fẹ́ rí sójú. Maybe tó bá sọ pé òun fẹ́ rí sójú bá wọ́n ti lè pè wá bẹ̀. Bó ṣe wà yẹn, kò sí nínú jail, kò sí anywhere mọ́. Wọ́n ti release ẹ̀, ó ti lọ, torí pé àwọn ló lo kinní yẹn. Ẹ̀yin tèmi, mo láwọn guys wọ̀nyí, wọ́n ti believe pé gbogbo wa a lè sọ̀rọ̀ mọ́ títí ayé á fi parẹ́. Wọ́n ti believe pé bó ṣe máa silent everybody nìyẹn tí ìran tiwa yìí fi máa lọ, tátún kan ìran àwọn ọmọ wa. Ìran àwọn ọmọ wa yẹn, nígbà tó bá kọ̀ wọ́n, gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, wọ́n á tún gbé fún àwọn ọmọ tiwọn. Àwọn ọmọ tiwọn á tún ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Bóyá tiwọn yẹn á tún ṣẹ̀ wá bá tiwọn yẹn ló máa wá worst jù gan. Táwọn àwọn yẹn kọ́, ó lè máa báyàn sùn lójú títì. Tó bá ti di pọ́n mú ọba ọmọ lágbájá ni, ó mọ̀ pé ó mọ daddy wa ńlẹ̀ ni, kí ló ń ṣe ẹ́ gan? Ṣé wàá sọ pé ó mọ̀ pé ọmọ lágbájá ni mí? Kí ló fẹ́ ṣe? Àwọn tó pàṣẹ pé Fúlàní ò gbọdọ̀ lo 24 hours nínú àgọ́ ọlọ́pàá ilẹ̀ Yorùbá, kí lẹ gbà pé wọ́n lè ṣe fún wa? Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń pàkíyèsí yín sí ni o. Ókè, gbogbo ìjìyà yìí, gbogbo ìyà yìí, ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Bàbá mi Abọ́ròdé ńkọ́? Bàbá mi Abọ́ròdé ńkọ́? Dr. Abọ́ròdé ńkọ́, tó ti ìlú Amẹ́ríkà wá, tó rí bí ìyà ṣe ń jẹ ilẹ̀ Yorùbá, pé òkè, òun ti lówó, òun ti kọ́kọ́ gboyè, owó ń bẹ lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n wálé, kí n dá oko, kí n kó àwọn ènìyàn mi sí. Ó dá oko yẹn, ó dẹ̀ ká àwọn ènìyàn ẹ̀ sí. Fúlàní tún lọ ọbẹ̀, Fúlàní lọ pa wọ́n, sólókù, wọ́n pa máa yẹn nípakúpa. Arábìnrin tó tún dálé epo náà ńkọ́? Wọ́n pa yẹn náà nípakúpa. Gbogbo ọmọ ológo ilẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ pé ó lè máa gbà wá, tí wọ́n mọ̀ pé ó lè máa ṣàánú fáwọn ọmọ Yorùbá ni wọ́n pa tán. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé? Ẹ̀jẹ̀ alájú wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ já kúrò nínú iná ìléru Nàìjíríà. Ẹ bá wa wí fún àwọn ọmọ yín, ẹ sọ fún àwọn brọ́dà yín, ẹ sọ fún àwọn olójúlùmọ̀ yín pé kó kúrò nínú Nàìjíríà, kó má dìbò mọ́. Ẹ sọ fún wọn wípé ọ̀nà òtítọ́ àti ìyè tá a jọ dúró lé lórí tó jẹ́ Yorùbá Nation ní kẹ́ ẹ já dọ̀tọ̀. Ẹ já sọ fún, ẹ já máa sọ fún àwọn èèyàn wa pé ẹ̀jẹ̀ àdùgbọ́n yìí ò gbọ́dọ̀ lálásàn, nítorí tiwa ló ṣe ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò nínú wàhálà àti fìtìnà ti Nàìjíríà. Kò sí nǹkan kan tí àwọn olóṣèlú fẹ́ ṣe fún wa ju pé kó ba ayé èèyàn jẹ́ lọ, kọ́rọ́ lóòótọ́ kọ́ ní kó lọ pa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ gba Yorùbá Nation, torí pé bẹ́ẹ̀ bá ń ba lọ ṣẹ́ rí gbogbo àwọn tó ń pariwo yẹn, àwọn tó ọ̀gá jáde olóṣèré ṣe mọ̀ pé àwọn no campaign fún Tinubu ní 2015, kí báwo la yé wa ṣe rí? Kò sí. Wọ́n tuntun jáde ńsìn torí wọ́n gbowó fún wọn gbà yẹn, nínú wọn ra mọ́tò. Ẹ máa wò wọ́n lẹ́nujọ́ mẹ́ta báyìí, ẹ tún rí Instagram wọn, ẹ rí i pé wọ́n á tún post nǹkan tuntun tuntun síbẹ̀, torí owó kékeré kọ́ ni Tinubu gbé fún wọn. Máa tọ̀ lé yẹn, kì í ṣe owó kékeré ló gbé fún wọn. Ó ti yé yín. Bàbá tí yóò ṣe nǹkan kan fún wa ńgbà táyé ẹ̀gán wà tó better, táyé ẹ̀ ò tí máa ṣe bó ṣe ń ṣe yìí, tí yóò ṣe nǹkan kan fọ́mọ Yorùbá, tó ṣẹ̀ sọ pé òun ṣẹ̀ fẹ́ jẹ president, ló ṣẹ̀ fẹ́ ṣe nǹkan fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ wípé inú oko ìparun ni wọ́n tún fẹ́ kó wa lọ lẹ́lẹ́kẹrin. Final burial nìyẹn. Final burial òun náà fẹ́, òun ní ọ̀rọ̀ Tinubu. Final burial òun lọ̀rọ̀ Tinubu. Èmi àti yín ò dẹ̀ ní nípín sí láwa tá a jẹ́ ọmọ Yorùbá òdodo. Ṣùgbọ́n àwọn alábọ̀dé ènìyàn, àwọn ènìyàn tán lè máa wá sórí program èèyàn wa máa ṣépè, àwọn máa nípín sí tí wọ́n máa tán fẹ́ máa ṣépè fáwa ọmọ ọkọ ni mò ń sọ yìí o. Fáwa ọmọ ọkọ tá a ti gba Yorùbá Nation ni mò ń sọ yìí o. Ṣùgbọ́n àwa tá a bá gbé pèlé wọn lórí èpè wa máa mọ́ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni. Nígbà tí bàbá olóyè Sunday Ìgbòho dìde, ọmọ Adéyẹmọ, torí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn, ó rí i pé àá, inú iná ìléru ni àwọn èèyàn ń wà. Kò wó pé òun ti ṣiṣẹ́ fọlọ́ṣèlú rí, ó já kúrò ńbẹ̀ pé irọ́sẹ̀ òun ò ní gbà.
Kí ìyà ó jẹ ìran òun nígbà tóun sì wà láyé. Ó dìde fún wa, ó pariwo Yorùbá Nation, ó lọ sí ìlú Ìgàngán, ó gbà wá, ó gba ọmọ Yorùbá lọ́wọ́ Sẹ́ríkì Ìgàngán, ó gbà wá lọ́wọ́ ẹ̀. Sẹ́ríkì Ìgàngán tó yẹ pé òun ni baálẹ̀ máa wá gbowó fún, tó ń negotiate, òun náà ti sọra ẹ̀ di Gúnmi, òun náà ti. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá olóyè Sunday Ìgbòho. Ní gbogbo ọ̀nà ní ká máa fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ní gbogbo ọ̀nà ní ká máa fi dúpẹ́ lọ́wọ́ Àdùgán àti Àfáà, nítorí pé àwọn ló gbà wá. Otherwise, Sẹ́ríkì Ìgàngán òun náà ìbá ti da Gúnmi, ìbá ti da no shaking. Ṣẹ̀bọ̀ pé ó ti ń pagbo, òun ó ti ń negotiate, òun ni àwọn Fúlàní yẹn tó ń negotiate pẹ̀lú. Ẹ gba oyè báyìí náà, èmi náà rí tèmi ń bẹ̀. Ẹ bá lè gba 5 million, ẹ fún mi ní 1 million. Òun náà ti ẹ rí oyè mọ́tò tó wà ní àgbàlá ẹ̀ ní iṣẹ́ wo ló ń ṣe? Ṣé oko tó ń dá ló fi ra gbogbo mọ́tò tó wà ń bẹ̀ yẹn? Ṣé oko tó ń dá ni? Ṣebí àwọn tó ń ránṣẹ́, àwọn tó jẹ́ connection. Ṣé òun la ṣe ń sọ fún yín pé gbogbo sẹ́ríkì ilẹ̀ Yorùbá pátápátá ló ti gbàbọ̀dè fún wa? Gbogbo sẹ́ríkì ilẹ̀ Yorùbá pátápátá ló mọ̀ nípa gbogbo àwọn Fúlàní tó wà ní igbó. Wọ́n ní connection pẹ̀lú wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, àwọn náà ló ń supply wọn ní weapon, àwọn náà ló ń connect mọ́ àwọn governors wa, àwọn náà jọ ń ṣiṣẹ́ papọ̀. Bàbá olóyè Sunday Igboho dìde, ó gbà wá lọ́wọ́ Gúnmi Sẹ́ríkì Ìgàngán, ó gbà wá lọ́wọ́ wọn, ó gbà wá lọ́wọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngán, ṣé ẹ mọ̀ pé Sẹ́ríkì yẹn òun ló fà á, òun ló kọ̀ sí gbogbo ẹ̀, tó ní ó yá kán lọ gbẹ̀san, tó bẹ̀sẹ̀ pààyàn, tó wọ́n ṣe gbogbo nǹkan. Àwọn ọmọ Yorùbá, kí la ṣe? Kí làwa ṣe? Àdákẹ́ni, àdákẹ́ni ńgbà yẹn. Akọ̀ pariwo ee, wọ́n ti bẹ́yàn lórí, wọ́n ti ṣe kíní kan, àdákẹ́ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ńgbà yẹn náà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ á sùn mọ́ o. Ẹ jẹ́ ká kúrò lójú oorun wa. Èyí tí ó ti tó gẹ́ báyìí, ó ti tásìkò láti pé ká react, ó ti tásìkò láti pé káwa náà react. Rest in peace, Àdùgán. Rest in peace, Àfà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi máa kọ́ sójú bíi.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch my next video. Bye guys.